لبيك اللهم لبيك.
Bẹ́ẹ̀ lọ àjìnì rọrùn, òmùra lílọ nídẹ̀ra. Aliyu International Travel and Tours ní kẹ́ bá lọ.
Bẹ́ẹ̀ lọ àjìnì rọrùn, òmùra lílọ nídẹ̀ra. Aliyu International Travel and Tours ní kẹ́ bá lọ.
Kò sí èméjì Àmọ̀kẹ́, ó dá mi lójú gedegbe wá ṣiṣẹ́ àjìlá ṣe pé hospitality wọ́n dúró. Accommodation wọ́n jẹ́ bàbá, ticketing and reservation, consultancy services, destination advice pẹ̀lú tourism iṣẹ́ wọn ní group tours arrangement. Mo fẹ́ lọ àjì pẹ̀lú múra wa, wọn ni mo mọ̀ tó lè bá lọ.
Máa bọ̀ ní Al Yusuf International Travels and Tours tó kalẹ̀ sí nọ́mbà 50 Ìṣàgá Road, Owódélé bus stop, along Lut Road, Sùúrùlérè, Lagos. Telephone 08035124441 tàbí 08023963632. Ọ́fíìsì wọn tó wà nílùú Ìlọrin, Ìbàdàn, Ọ̀yọ́, Ayétòrò. Al Yusuf International Travels and Tours, ìbẹ̀rù Ọlọ́run ni wọ́n fi ń ṣiṣẹ́ tiwọn.
Kówó má dá mi dúró, káìsàn má dá mi dúró o. Mo lógo láti lò nílé ayé, ikú o má dá mi dúró. Mo fọwọ́ sáyà, Ọlọ́run máa gbọ́. Kówó má dá mi dúró, káìsàn má dá mi dúró. Mo lógo láti lò nílé ayé. Adé Jésù ń bẹ̀bẹ̀ o, ikú o má dá mi dúró. Ẹni tówó bá dá dúró kò ní lè ṣàṣeyọrí o. Ẹni táìsàn bá dá dúró, ṣóun láráyé rù káàkiri. Ẹni tí kú bá dá dúró, ṣóun láráyé ń bò mọ́lẹ̀ o. Hey, orí mi, ẹlẹ́dàá mi, ṣàánú mi. Ikú o má dá mi dúró, kówó má dá mi dúró. Ọlọ́run, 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 káìsàn má dá mi dúró. Ọlọ́run, láyé tí mo wá yìí o, ológo láti lò nílé ayé. Ikú má dá mi dúró o, ikú o má dá mi dúró. Mo pariwo, kówó má fìyà jẹ mí. Ee, kówó má fìyà jẹ mí láti gòkè. Ee, kówó má fìyà jẹ mí. Adé Jésù ń bẹ̀bẹ̀ o, kówó má fìyà jẹ mí láti gòkè. Kógo má fìyà jẹ mí, mo fẹ́ lògo láyé tí mo wá yìí. Kógo má fìyà jẹ mí láti gòkè. Kówó má fìyà jẹ mí. Owó ò gbọdọ̀ dá mi dúró láti gòkè o. Owó má fìyà jẹ mí láti gòkè. Kálàfíà má fìyà jẹ mí. Kálàfíà má fìyà jẹ mí láti dàgbà o. Kówó má fìyà jẹ mí. Ẹlẹ́dàá mi, mo bẹ̀ o. Kówó má fìyà jẹ mí láti gòkè.